Lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀, abẹ́ arọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Èyí tí a fi rán ara wa létí lónìí, òun náà ní nípa ká máa fáwọn tó ò ní nínú tọ́lọ́run fún wa. Inú ẹ̀kọ́ tá a kọ́ nínú oṣù Ramadan, iná ní ká máa fáwọn tó ò ní. A sì dúpẹ́ fọ́lọ́run Ọba, àwọn tó ò ní ọ̀pọ̀lọpọ̀ wọn rí tí wọ́n jẹ tí wọ́n mu nínú oṣù Ramadan. Àwọn tọ́lọ́run fún, ẹ máa fún wọn tó ò ní lẹ́yìn Ramadan. Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga, ó pè wá ní Al-Qur'ani mímọ́ lóríṣiríṣi àyà tá ìmọye pé ní ẹ máa fún wọn tó ò ní. Àwọn tó ò ní, ẹ ṣàánú wọn. Tẹ bá ṣàánú wọn, Ọlọ́run lè tara ilé ń ṣàánú àwa náà. Ọlọ́run ní ẹ fún wọn kó tó dijọ́ kan tí a kábàámọ̀. Wa anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya ahadakumul maut. Ẹ bẹ̀rù ọjọ́ ikú tí kò yọ sẹ́ni, tí ó yọ lógìgì sí. Èyàn wà máa sọ fún pé ní àwọ Ọlọ́run fún mi lásìkò sí, torí kíni? Kó bá ṣe sàárà, kó bá fún wọn tó ní lè àsọ̀dákà, sàdákà, Yorùbá náà ń pè ń sàárà, sàdákà, kí n bá ṣe sàárà, kí n bá dẹni dáadáa, wà sàdákà wa kun minas salihin. Ẹ já fún wọn tó ní, pàápàá jùlọ àwọn apá kan bẹ tó jẹ́ pé ní ìyà gbẹ̀yẹ̀gbẹ̀yẹ̀ tí ń jẹ wọ́n, ó ti jẹ wọ́n, ó ti fẹ́ jẹ wọ́n tán. Àwọn kan bẹ nínú wọn tó jẹ́ pé ní òsì lù wọn, wọ́n ti sápò, wọn ò lè dáko, wọn ò lè sí nǹkan ẹ̀sìn tẹ́ ń sìn, wọn ò lè lọ ọjà, kò sí tí wọ́n lè ṣe tí wọ́n fi rájé. Torí náà àwọn olówó wa, ẹ dákun, ẹ ṣe tọlọ́run, ẹ ràn wọ́n lọ́wọ́. Ìjọba wa náà, ẹ dákun, ìjọba tiwantiwa, ẹ ràn wọ́n lọ́wọ́. Àìbá mọ̀ ìrànlọ́wọ́ wọn ó lè fa kọ́lọ̀ ọba kó ṣàánú wa, kọ́rọ̀ wọn lójútùú, torí kò tíì lójútùú nísìn, kò tíì ní. Lẹ́yìn náà, àkójọ yóò wáyé lọ́la fọ́kànnú àwọn pátì tó tóbi nílẹ̀ yìí. Àwọn tí wọ́n wà nínú ìjòkó, ẹ dákun, ẹ yàn wọn tí wọ́n tọ́ sáàyè tó tọ́, ẹ má yàn wọn tó ò tọ́, ẹ má yàn wọn tó ò tọ́. Tó bá yẹn tí ò tọ́, tó bá ṣe tí ò tọ́, ìyà rẹ̀ ń bẹ tí ń retí wọn náà. Òṣèlú kìí ṣe ń tàn fi ń sáwàdà. Tó bá yẹn tí ò tọ́, tó yàn tó lọ rẹ̀ ṣe jàǹbá àwọn èèyàn, gbogbo ẹ̀ṣẹ̀ tó gbà wọ́n náà lẹ́pìn bẹ̀. Tó bá yẹn tó bá tọ́ síbi tó tọ́, tó ṣe ń tó tọ́, wọ́n náà ó jèrè rẹ̀, ó gbalada rẹ̀. Ẹ já ṣe pẹ̀lẹ́ o. Ẹ má jà rò pé ní à ń kó ságbádá tó tóbi àti ọkọ̀ tó tóbi àti ilé tó tóbi òní ó là wá. Tó bá ṣaburú, tó ṣàbòsí, ìjọ kú rẹ lẹ́yìn ìṣẹ́jú kan, ó gbàgbé kọlọ ọjà ayé ńlẹ̀ ayé, ìyà náà ó bú aya fún ọ. Torí náà ẹ já ṣe pẹ̀lẹ́ o. À ń bẹ Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, kó má ṣàì tò ètò wa lórílẹ̀ fún wa, kó fi á lọ́kàn balẹ̀. Àmín. We give thanks to Allah.